Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yọ bílíọ̀nù 500 náírà nínú owó àpò ìṣúra ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé wọn yóò máa fi àyè gba àwọn oníròyìn láti máa kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn ọmọ ológun. Ẹnìkan ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Rabiu Musa Kwankwaso ló darí owó tó tó bílíọ̀nù sínú àpò ìṣúra tirẹ̀ láti sọ ọ́ di mímọ̀ pé òun fẹ́ fi ṣe àwọn nǹkan kan. Ilé ẹjọ́ májísrèé tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti yan iṣẹ́ gbígbálé gbígbàta fún àwọn ènìyàn kan tí wọ́n jẹ̀bi ẹ̀sùn dídalẹ̀ sí ibi tí kò tọ́. Ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga OOU ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ṣe ikú pa níbi ìṣẹ̀lẹ̀ ìdígunjalè. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti kọjú àfojúsùn wọn sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti yọ owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 500 nínú àpò ìṣọ́ra ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fún àkànṣe iṣẹ́ bíbu omi rin ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé owó yìí ni wọ́n yọ kó tó di wípé wọ́n pín owó náà sí gbogbo àwọn ẹ̀ka èyí tí ó yẹ fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ níbi tí wọ́n ti sọ ọ́ di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ tó ń rí sí owó nínú àpò ìṣúra ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé owó náà ni wọ́n yọ láti fi tán ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú, wọn ní eléyìí ló tún lọ ní ìbámu pẹ̀lú àwọn nǹkan èyí tí àwọn ti ń gbéyẹ̀wò tipẹ́tipẹ́ lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò àti máa jẹ́ kí àwọn oníròyìn kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn ọmọ ológun láti máa jọ lọ sí àwọn ibì kan tí wọ́n ti ń ṣe ojúṣe wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ni yóò tún bu omi rin ohun tí ó ní ṣe pẹ̀lú ìròyìn ètò ààbò fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, Ọ̀gágun Christopher Musa, ló sọ èyí di mímọ̀ ní Ọjọ́bọ̀ Thursday àná níbi ìpàdé kan tó dá lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ó ṣojú rẹ̀, ìyẹn Olúsànyà Bánkọ́lé, ni ó sọ di mímọ̀ pé alákòóso yìí ló ti tẹ́ pẹpẹ eléyìí láti bu omi rin ìbáṣepọ̀ láàrin àwọn ilé-iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ àti àwọn àjọ eléṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Musa sọ di mímọ̀ pé àwọn ilé-iṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ni wọ́n kó ipa pàtàkì nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ tí ó sì ṣe àlàyé sí iwájú wípé a tún jẹ́ kí nǹkan rọrùn fún àwọn ọmọ ológun nípa ti ojúṣe wọn, kí àwọn iléeṣẹ́ agbóhùnsí afẹ́fẹ́ lè máa rí i pé àwọn náà ń ṣiṣẹ́ ní ojú méjèèjì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún àjọ kan tí ń gbógun ti ìwà àjẹbánu ní ìpínlẹ̀ Kano, Barrister Muhyi Magaji Rimin Gado, ni ó ti sọ di mímọ̀ pé bílíọ̀nù náírà ní ẹni tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kano, Rabiu Musa Kwankwaso, darí rẹ̀ sínú àpò ìṣúra rẹ̀. Barrister Muhyi ló sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó ti fi ojú léde lórí ẹ̀rọ ayélujára, níbi tí ó ti ṣe àlàyé wípé gómìnà àná ní ìpínlẹ̀ Kano yìí ni ó fi ìgbà kan sọ di mímọ̀ fún òun wípé òun gba owó kan tó tó bílíọ̀nù 1 láti fi kọ́ ilé rẹ̀, wípé òun kò mọ̀ bóyá ilé náà ni ó ń gbé lásìkò yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú pé kò pẹ́ ló tún gba mílíọ̀nù 500 náírà láti sọ di mímọ̀ pé òun fẹ́ kọ́ ilé iṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé nínú oṣù kẹfà ọdún 24, Musa Kwankwaso náà tún gba àwọn owó kan. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn owó yìí ni yóò darí sínú àpò ìṣúra tirẹ̀ gangan, nígbà tí wọn yóò kàn sí ẹnìkan tí ń ṣe agbẹnusọ fún.
Ẹgbẹ́ ti Musa Kwankwaso, Kwankwasiyya Movement, Abibu, ni ó sọ ọ́ dímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ èyí tí arákùnrin yìí sọ, tó sì ṣeé ṣe kí àwọn máa fi ìlànà òfin tọ ọ̀rọ̀ náà. Ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn tó jẹ́ ilé ẹjọ́ magistrate ní ìlú Ìṣàbọ̀ ní ìlú Abẹ́òkúta ni wọ́n ti ní kí àwọn ènìyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ̀bi dídalẹ̀ sí ibi tí kò tọ́ láti ṣe ohun tí ó ní ṣe pẹ̀lú gbígbá àwọn agbègbè kan ní ìlú Abẹ́òkúta. Wọ́n ní àwọn aráabí ni wọ́n rí ọwọ́ tó ní nǹkan bíi aago 6 kọjá ìṣẹ́jú 15 sí aago 8 kọjá ìṣẹ́jú 5 àárọ̀ nígbà tí wọ́n ń da ilẹ̀ síbi tí kò tọ́ ní agbègbè Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, Car Wash, Abiola Way ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orúkọ àwọn ẹni wọ̀nyí náà ni wọ́n tún fi léde nígbà tí wọ́n kó wọn dé iwájú ilé ẹjọ́ ní adájọ́ ilé ẹjọ́ májísírèètì náà wàá sọ ọ́ di mímọ̀ pé kí àwọn aráabí yìí kí wọ́n lọ jìyà ẹ̀ṣẹ̀ wọn nípa gbígbá àwọn agbègbè kan tí wọ́n yàn fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tí wọ́n sì rọ àjọ tó ń rí sí ìdọ̀tí ní ìpínlẹ̀ Ògùn láti rí i pé wọ́n ṣe ojúṣe gbogbo nǹkan tí wọ́n yàn lé wọn lọ́wọ́. Bákan náà ni kí wọ́n fi àwòrán àwọn aráabí yìí sí pátákó èyí tó wà ní agbègbè ilé ẹjọ́ májísírèètì náà láti lè mọ̀ wípé tí wọ́n bá tún ṣe irú ẹ̀ṣẹ̀ yìí, wọn kò ní fi ojú àánú wò wọ́n mọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé akẹ́kọ̀ọ́ kan tó ti wà ní ìpele àṣekágbá ní ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ OOU Àgọ́ Ìwòye, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tìmì, ní àwọn adigunjalè ti yìnbọn pa níbi ìṣẹ̀lẹ̀ ìdigunjalè tó wáyé lọ́jọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n kọlu agbègbè Kònígbà ní ọjọ́ tí à ń wí yìí, tí wọ́n sì já àwọn ilé bíi méje lólè lásìkò ìkọlù náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan ó ṣojú mi kòró wípé àwọn adigunjalè yìí ni wọ́n wọ àwọn ilé méje ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì jí wọn ní ẹ̀rọ ìléwọ́, laptop àti àwọn nǹkan míì tó jẹ́ tiwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní àgọ́ ni wọ́n ti fi ọ̀rọ̀ náà tó létí kó tó di wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ṣe ìwọ́de alágbára lọ sí ọ̀dọ̀ ọba aládé ti ìlú Àgọ́ Ìwòye, Ọba Abdulrasaq Adenugba, ẹni tí ó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Bàbá Ṣèyí Ṣèyí, ni ó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé iṣẹ́ ìwádìí ló ti tẹ̀ sí ọwọ́ iwájú láti rí i pé wọ́n dẹ ọdẹ àwọn aráabí yìí tí wọ́n sì máa rí wọn mú. Bákan náà ní ilé ẹ̀kọ́ ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ náà ti pa láṣẹ wípé kí wọ́n fi ọjọ́ kan sọ́tọ̀ láti fi ṣe ìdárò ẹni tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti nawọ́ sókè fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti wà lára orúkọ àwọn agbábọ́ọ̀lù atamátàsé ọwọ́ iwájú tí wọ́n fẹ́ gbé wọlé ní sáà tí ń bọ̀. Victor Osimhen ni wọ́n sọ di mímọ̀ wípé yóò máa fi igagbága pẹ̀lú ẹni tí ń ṣe Benjamin Sesko lọ́wọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bí ẹ kò bá gbàgbé ní pé Benjamin Sesko ni wọ́n rà wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United kó tó di wípé ó rí dáwùlà rẹ̀ lò lábẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun Michael Carrick. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti wá ń sọ ọ́ di mímọ̀ sí iwájú ní wípé àwọn fẹ́ ró ọwọ́ iwájú wọn lágbára, àwọn sì ti rí Victor Osimhen gẹ́gẹ́ bí ẹni tí ó lè dúró ní ààyè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n sì ń fi ojú sí ọ̀nà láti ra ẹni tí ń ṣe Victor Osimhen. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.